Tá a bá ti sọ fáwọn èèyàn tó yẹ pé ìkọ́ni là ń ṣe o, iṣẹ́ ìránṣẹ́ mi wà tó jẹ́ pé a lè sọ pé báyìí ni Olúwa wí, ìyẹn wà, bóyá bí àsọtẹ́lẹ̀ bí ọkọ̀ kan yẹn yàtọ̀. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ yìí, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀ ń ṣe ìkọ́ni, ẹ̀ ń ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tá a bá ti sọ fún àwọn èèyàn wípé nǹkan tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé nǹkan yìí túmọ̀ sí lélẹ̀, kí ni nǹkan tá a ṣe yẹn? Ìyẹn ni pé à ń sọ fún wọn pé kí wọ́n má ronú mọ́, wípé ẹ má rò nǹkan tó túmọ̀ sí lélẹ̀. Ó ọ̀pọ̀lọpọ̀ gbà tí wọ́n má sì sọ bẹ́ẹ̀, ó lè má ba nǹkan, ó lè má bá ohun nǹkan tí Bíbélì sọ mu gan, ó lè má bá òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run mu gan nígbà míì. Nítorí pé ṣe ibi èèyàn ṣe ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run náà, ó ní í ṣe pẹ̀lú òye ènìyàn gan nípa Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín o. A dúpẹ́ nítorí wípé bàbá ni ẹ sì jẹ́ fún wa. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni ẹ̀ ń pèsè fún wa, ẹ̀yin lẹ̀ ń dáàbò bò wá. A dúpẹ́ nítorí àánú yín tó pọ̀ yanturu lórí ayé wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀ ká lè rí nǹkan tó jẹ́ ìfẹ́ yín gangan fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òní ní ẹ̀kọ́ 44 nínú àkórí ẹ̀kọ́ tá a pè ní àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Ẹ̀kọ́ yìí jẹ́ ẹ̀kọ́ tí a máa ń ṣe fún ọjọ́ 7 tó gbẹ̀yìn oṣù kọ̀ọ̀kan nínú ọdún 2023. Láti oṣù kìíní ọdún yìí òní a ti bẹ̀rẹ̀ rẹ̀. Ní báyìí a ti wọ orí kejì, bẹ́ẹ̀ ni a ti wọ orí kejì, a ti wọ ìwé Galatia orí kejì. Ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ kìíní àti ìkejì. Ó ní lẹ́yìn ọdún 14, nígbà náà ni mo tún gòkè lọ sí Jerúsálẹ́mù pẹ̀lú Bánábà. Mo sì tún mú Títù lọ pẹ̀lú mi. Mo sì gòkè lọ nípa ìfihàn. Mo sì gbé ìhìnrere náà kalẹ̀ níwájú wọn tí mò ń wàásù láàrin àwọn kèfèrí, ṣùgbọ́n níkọ̀kọ̀ fún àwọn tí ó jẹ́ ẹni ńlá, kí èmi kí ó má bàa sáré, tàbí kí ó má bàa jẹ́ pé mo ti sáré lásán. Ṣe rí ọ̀rọ̀ tí Pọ́ọ̀lù sọ mí báyìí, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ tó pọ̀ ni Pọ́ọ̀lù sọ sílẹ̀ yìí. Ẹ jẹ́ á tú lẹ́kọ̀ọ̀kan. Nǹkan tó ṣẹlẹ̀ ń bí báyìí ò ní pé ṣé mọ̀ pé nínú ẹ̀kọ́ tó kọjá mò ń sọ fún wa wípé Pọ́ọ̀lù ń ṣe àkàwé, ó ń sọ̀rọ̀ nípa bí òun ṣe di onígbàgbọ́ àti bóun ṣe di ìránṣẹ́ Ọlọ́run, bóun ṣe jẹ́ àpọ́stélì àti bóun ṣe ní ẹ̀tọ́ láti kọ́ àwọn ẹ̀kọ́ tóun kọ́. Nítorí pé ṣé mọ̀ wípé ẹni tó ń sọ ọ̀rọ̀ téèyàn ń sọ nìkan kọ́ ló ṣe pàtàkì ńgbà míì. Ẹni tó ń sọ gan-an, irú ẹni tó ń sọ ó ṣe pàtàkì. Fún àpẹẹrẹ ní ìsìn, ṣé mọ̀ wípé tí ọmọ kékeré kan bá wá, tí ó jẹ́ wípé bóyá bí ọmọ ọdún 5 tó sọ wípé tó ní pé kí ni ó ń ṣe yín, ẹ lówó àbí, màá fún yín ní 10 billion lọ́la. Ṣé mọ̀ wípé àákàn wọ ọmọ yẹn, àákàn rẹ́rìn ni pé, ṣùgbọ́n tó bá yẹ pé ẹni tó lówó jù ní gbogbo àgbáyé yìí, ẹni tó yẹ pé mi ò fẹ́ dárúkọ ẹnu ẹ̀kọ́ yìí, tó yẹ pé òun ló lówó jù ní gbogbo àgbáyé yìí, lóun ló sọ fún wa wípé màá fún ẹ ní 10 billion lọ́la. Ṣé mọ̀ pé kò ń ṣe ọwọ́ kan náà láàfin mú gbólóhùn méjèèjì. Lóòótọ́ lóòótọ́ gbólóhùn kan náà ni màá fún ẹ ní 10 billion lọ́la ni àwọn méjèèjì sọ, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn tó sọ gbólóhùn yẹn. Lóòótọ́ gbólóhùn kan náà ni àwọn méjèèjì sọ. Nítorí náà ìhà tá a kọ sí nǹkan tẹ́nìkọ̀ọ̀kan sọ ó yàtọ̀. Kì í ṣe nítorí pé gbólóhùn tí wọ́n sọ yàtọ̀, ṣùgbọ́n nítorí pé ẹni tó sọ yàtọ̀. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni wípé ẹni tó sọ wípé ẹni tí a fọwọ́ líle mú, tá a mọ̀ pé wípé ẹ jẹ́ ká ṣàkíyèsí nǹkan tí ẹni yìí sọ o, tá sì tínú wọn sì máa dùn, tá a máa retí pé ẹni yẹn ó fún wa lówó. Nǹkan tá a mọ̀ nípa ẹni yẹn ni wípé èkíní wípé ó ní agbára láti ṣe ìmúṣẹ nǹkan tó ṣèlérí ẹ̀ fún wa yẹn.
Ṣùgbọ́n ọmọ kékeré tó sọ báyà mọ̀ pé ọmọ yẹn kàn ń ṣẹ̀fẹ̀ ni, tàbí bóyá ọmọ yẹn kàn ń sọ nǹkan tó wá sọ́kàn ẹ̀ tiẹ̀ ni, nítorí pé ọmọdé ni, kò mọ nǹkan tó ń lọ. Nítorí náà a ní fọwọ́ lè má àti ẹ̀ ní rántí ẹ̀ gan nǹkan tọ́mọ yẹn sọ gan, bóyá ìṣẹ́jú kan tàbí méjì lẹ́yìn ìgbà tọ́mọ yẹn bá sọ tán, nítorí pé a ní fọwọ́ nǹkan tó ṣe pàtàkì mu. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé ọwọ́ táwọn èèyàn fi máa ń mú nǹkan kò ní í ṣe pẹ̀lú nǹkan téèyàn bá sọ nìkan, ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú ẹni tó sọ, ẹni tó sọ pé ta lẹni tó sọ nǹkan yẹn. Nítorí náà nínú ìgbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì níbẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, torí pé gbogbo àwọn nǹkan tá à ń kà nínú Bíbélì, pàápàá jùlọ nínú Májẹ̀mú Tuntun, ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ ìgbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, first century, 10th century kìíní. Nítorí náà nígbà yẹn tí wọ́n bá fẹ́ kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kò ń ṣe wípé wọ́n kàn wò wípé nǹkan tá a gbọ́ ló ṣe pàtàkì rárá, ẹni tó ń sọ ó ṣe pàtàkì. Sẹ́wọ̀n pé ní ìsìn àǹfààní táwa ní ní ìsìn àwọn ò ní gbà yẹn. Àǹfààní táwa ní ní ìsìn, téèyàn bá sọ̀rọ̀ ní ìsìn tó bá sọ wípé nǹkan báyìí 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 ni ìfẹ́ Ọlọ́run o, nǹkan báyìí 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 ni ọ̀rọ̀ Ọlọ́run o, báyìí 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 ni Bíbélì wí o, a ní àǹfààní láti lọ yẹ nǹkan yẹn wò, láti lọ ṣàyẹ̀wò ẹ̀. A lè lọ sínú Bíbélì ká sọ pé ṣé òótọ́ ni Bíbélì sọ nǹkan tẹ́ni yẹn sọ yìí, ṣé òótọ́ ni Bíbélì wí bẹ́ẹ̀? A lè sọ aláǹfààní yẹn. Ṣùgbọ́n nígbà yẹn àwọn ò láǹfààní yẹn, nítorí pé nǹkan táwa ń kà nísìn gẹ́gẹ́ bí Bíbélì, nígbà ayé táwọn ní nǹkan yẹn ń ṣẹlẹ̀. Nítorí náà nǹkan táwa ń kà ní ìsìn ò tí ì ṣẹlẹ̀, wọn ò tí ì kọ àwọn ìwé yẹn nígbà yẹn, àwọn ò tí ì láǹfààní láti ka àwọn nǹkan táwa ń kà ní ìsìn. Nítorí náà àwọn nǹkan tí wọ́n gbẹ́kẹ̀lé, nǹkan tí wọ́n ó gbára lé òun ni wípé ẹni tó ń sọ, ẹni tó ń kọ́ ẹ̀kọ́, tó ń kọ́ àwọn ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, ṣé ẹni táwọn lè gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, ṣé ẹni tó ṣe é gbára lé wípé lóòótọ́ ló ní ẹ̀tọ́, ló ní ìmọ̀ àtòye nípa ìfẹ́ Ọlọ́run, nípa ìyìnrere Kristi táwọn ó fi gbàgbọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi lo gbogbo orí kìíní ìwé Galatia tá ti ṣàlàyé ẹ̀ ká tó dé ibi inú ẹ̀kọ́ yìí, tó fi lò láti sọ fún wọn nípa bóun ṣe jẹ́. Níṣẹ́ kí mo sọ fún wa nínú ọ̀kan nínú àwọn ẹ̀kọ́ yẹn wípé àwọn tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí Pọ́ọ̀lù rí, nítorí pé ìtàn sọ fún wa wípé èkó ń tiẹ̀ sí ìjọ kan gan ló ń jẹ́ ìjọ Galatia. Àwọn ìjọ Galatia ni. That's why tó jẹ́ pé nínú Bíbélì èdè Gẹ̀ẹ́sì wọ́n á sọ pé to the church, wọ́n á sọ pé churches of Galatia, churches of Galatia. Ìyẹn ni pé kò ń sí ìjọ kan péré ló wà ńbẹ̀, oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ìjọ àpéjọpọ̀ ọmọ onígbàgbọ́ ló wà ńbẹ̀. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí Pọ́ọ̀lù rí. Nǹkan tí ìtàn sọ fún wa nìyẹn pé wọn ò rí Pọ́ọ̀lù rí. Nítorí náà ó ní láti sọ̀rọ̀ nípa ẹni tó ń jẹ́ àti pé bóun ṣe ní àṣẹ láti ṣe àwọn ìkọ́ni tí òun ṣe. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ara àwọn nǹkan tó fún un ní àṣẹ láti ṣe ìkọ́ni tó ń ṣe ní nǹkan tó bá dé orí kejì táǹkà yìí. Ní orí kejì yìí, ó ń sọ nípa bó ṣe lọ rí àwọn àpọ́stélì. Ó ní kó má bàa súré lásán. Ó tiẹ̀ sọ pé ó ní pé òun lọ rí wọn ní ìkọ̀kọ̀, àwọn tó lórúkọ ẹ tá bá tún orí kejì ẹsẹ̀ kejì yẹn kà, ó ní mo sì gòkè lọ nípa ìfihàn. Yẹn ni pé òun gba ìṣípayá láti gòkè lọ, láti lọ sọ́dọ̀ àwọn tó ń sọ yìí. Ó ní mo sì gòkè lọ nípa ìfihàn, mo sì gbé ìyìn rere náà kalẹ̀ níwájú wọn tí mò ń wàásù láàrin àwọn kèfèrí. Nítorí pé ṣe rí àwọn tó gbé ìyìn rere kalẹ̀ níwájú wọn yìí, ó sọ fún wọn pé mo fẹ́ kẹ́ ẹ bá mi gba kínní ìró nǹkan tí mò ń wàásù fáwọn kèfèrí lélẹ̀. Ṣe rí àwọn tó ń sọ fún yẹn, àwọn Júù ni wọ́n lóòótọ́, adarí ìjọ ni wọ́n. Ọlọ́run Jésù Kristi ló yàn wọ́n láti jẹ́ adarí àwọn tó yẹ pé wọ́n jẹ́ ọmọlẹ́yìn Jésù gangan, tó yẹ pé wọ́n wà láàrin àwọn 12 yẹn ni àwọn tó ń sọ nìyẹn. Júù, ṣùgbọ́n Júù ní gbogbo wọn. Nítorí náà ẹni tó jẹ́ wípé iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ gbòòrò jù láàrin àwọn kèfèrí, òun gangan ni Pọ́ọ̀lù. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó ní láti gbé ìhìnrere yẹn kalẹ̀ wájú wọn pé ẹ bá ń gbàrò nǹkan tí mò ń wàásù lélẹ́yìí o, ṣé bẹ́ẹ̀ lórí? Ìyẹn ni wípé ṣé ó bá nǹkan tí Jésù Kristi kọ́ sóbá mu? Nítorí pé ṣé mọ̀ pé Pọ́ọ̀lù pàdé Jésù? Ìtàn tiẹ̀ sọ fún wa wípé kò tiẹ̀ gba sàkání ibi tí Jésù wà gan, kò gbàbẹ̀ kọjá nígbà tí gbogbo àti Jésù wà ń bẹ̀ nígbà nípa ti ara. Lóòótọ́ Pọ́ọ̀lù wà láyé ńgbà yẹn, ṣùgbọ́n kò gbàbẹ̀ kọjá. Ìyẹn ni wípé wọn ò pàdé rárá rárá, kò mọ Jésù lójúkorojú. Nítorí náà kò láǹfààní láti gbọ́ nípa àwọn nǹkan tí Jésù Kristi ń kọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Kò sì sí pé bóyá wọ́n record ẹ̀ bíi tayé ìsìn tó jẹ́ pé wọ́n record ẹ̀ pé ó yá, késẹ̀tì lélẹ̀ gba nǹkan tí Jésù Kristi kọ́, ó yá lọ gbọ́. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Nítorí náà Nǹkan tí yóò ṣe òun ni wípé àwọn tó gbọ́ Jésù lójúkorojú, á lọ bá wọn, á sọ wípé nǹkan tí mò ń kọ́ yìí, ṣé bẹ́ẹ̀ lórí? A ó sì rí i pé wọ́n fọwọ́ sí nǹkan tí Paul sọ. Ó ní pé mo sì gòkè lọ nípa ìfihàn, mo sì gbé ìhìnrere náà kalẹ̀ níwájú wọn tí mò ń wàásù láàrin àwọn kèfèrí, ṣùgbọ́n ní ìkọ̀kọ̀ fún àwọn ẹni ńlá. Ìyẹn ni pé kò ń ṣe gbogbo ènìyàn tó wà ńbẹ̀. Ó ní pé àwọn ẹni ńlá, ìyẹn ni pé àwọn ọ̀gá láàrin wọn ló ń sọ yẹn. Àwọn ọ̀gá láàrin wọn bíi Jákọ́bù, bíi Pétérù, bíi Jòhánù, àwọn nǹkan àwọn tó ń sọ nìyẹn. Ìyẹn ló ń sọ wípé àwọn tẹ́ ẹ mọ̀ yẹn tí wọ́n jẹ́ ẹni ńlá, tí wọ́n jẹ́ èèyàn ńlá yẹn láàrin wọn, àwọn gangan wọ́n fòǹtẹ̀lù nǹkan tí mò ń wàásù. Nǹkan tó ń sọ nìyẹn. Ó ní pé kí èmi kí ó má bàa sáré tàbí kí ó má bàa jẹ́ pé mo sáré lásán. Ìyẹn ni wípé tó bá wàásù nǹkan tó jẹ́ pé kì í ṣe ìhìnrere Kristi ní tòótọ́, tí ìṣòtítọ́ ìhìnrere, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀? Yóò sáré lásán. Ọ̀pọ̀lọpọ̀ wà lónìí tó jẹ́ wípé wọ́n ń fara sí iṣẹ́ ìránṣẹ́, tó jẹ́ wípé wọ́n ń fara sí iṣẹ́ ìránṣẹ́ yẹn gidigidigidi gan, tí wọ́n ń wàásù torí tọrùn, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ń sáré lásán ni. Kí nìdí ẹ̀? Òun ni wípé wọn ò wàásù òtítọ́ ìhìnrere Kristi. Ọgbọ́n orí ènìyàn àti nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ àti nǹkan tí ó múnú àwọn èèyàn dùn àti oríṣiríṣi àwọn nǹkan tàbí àwọn nǹkan tó kàn jẹ́ pé bí ọgbọ́n ayé yìí ni nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń wàásù, tó sì jẹ́ wípé kò ń ṣe kí bóyá wọn ò jọ́ lóòótọ́ sí nǹkan yẹn, wọ́n jọ́ lóòótọ́ sí nǹkan yẹn, ṣùgbọ́n tí ìbá ṣe ìhìnrere Kristi, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní pé òun ó sáré lásán tí ìbá ṣe òtítọ́ ìhìnrere Kristi. Nítorí náà, lóòótọ́ lóòótọ́ ó gba ìfihàn, ó gba ìṣípayá nípa nǹkan yẹn, ó ní láti mú lọ sọ́dọ̀ àwọn yẹn wípé sóòótọ́ ni kìíní, sóòótọ́ ni nǹkan tí mo ti ń wàásù yìí. Nítorí náà, báwo làwa ó sì wá ṣe yẹn ní ìsìn? Báwo làwa ó sì yẹn sí yẹn láyé òde òní gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tó yẹ pé ṣé àwa àwọn kan lọ ni wípé ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé òótọ́ ni nǹkan tí mò ń wàásù yìí rárá? Nǹkan tí àwa ó ṣe, ṣe é pé láyé ìsìn àwa ti wá ní nǹkan táwọn yẹn kọ sílẹ̀, àti ní nǹkan táwọn àpòsílẹ̀ Kristi kọ sílẹ̀, àti ní nǹkan tí wọ́n ń pè ní òtítọ́ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ẹni tí ó bá wàásù ìyìn rere Kristi bí ìránṣẹ́ Ọlọ́run tàbí ẹni tó jẹ́ olùkọ́ ọ̀rọ̀ Ọlọ́run tàbí olùṣọ́ àgùntàn, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi dáadáa. Ẹ máa lo àkókò láti ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run kẹ́ ẹ má bàa sáré lásán. Àwọn pé àwọn èèyàn wọ́n wá jẹ́rìí ságbára Ọlọ́run wípé iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ nínú ayé wọn, kò yẹn ò sọ pé wọ́n èèyàn ní sáré lásán. Ṣé àwọn èké nínú àwọn ẹ̀kọ́ tó kọjá mo sọ nǹkan tí ipa tí iṣẹ́ ìyanu ń kó, ipa tí iṣẹ́ ìyanu ń kó, pèrò sọ́kọ̀ ní iṣẹ́ ìyanu o. Kò ń sóun gangan la pe àwọn èèyàn kí wọ́n á wò ó. Kò ń ṣe torí ẹ̀ la fi ń pe àwọn èèyàn sọ́dọ̀ Kristi o. Kò ń ṣe torí ẹ̀. Kí ni ìdí ẹ̀ ta fi ń pe àwọn èèyàn sọ́dọ̀ Kristi? Nǹkan tí Jésù mú wá ni. Ó ní pé olè kì í wá bí kò ṣe láti jí, láti pa, láti jí, láti pa, láti parun. Ó ní ṣùgbọ́n èmi wá láti fún yín kí ni o? Ìyè àìnípẹ̀kun. Èèyàn ò lè rí gbà níbòmíì. Ẹ mọ̀ wípé ó ṣeé ṣe kéèyàn rí wòsàn gan gbà níbòmíì. Ẹnìkan tiẹ̀ wà tó jẹ́ wípé ó kọ lẹ́tà kan sí mi ní ọjọ́ kan. Ó ní wípé àwọn ibì kan wà tó yẹ pé mo ti kí àwọn nílọ̀ pé káwọn má lọ, torí pé àwọn míì wà tó yẹ pé máa kí wọn nílọ̀ pé kí wọ́n má lọ sí àwọn ibì kan tí wọ́n ti ń lọ, torí pé àwọn ibẹ̀ yẹn kò ń ṣèjọ Ọlọ́run nítòótọ́. So mo ti kí wọn nílọ̀ pé kí wọ́n má lọ. Ó wá sọ pé ó ní pé ṣùgbọ́n wípé ibẹ̀, ìgbà kan wà tó ń wá ìyanu tẹ́kẹ́ ibẹ̀ gan ló ti rí ìyanu yẹn gbà. Ó sì máa ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ lóminú báyẹn. Nítorí náà jẹ́ kí n sọ fún yín pé kò ń ṣe torí ìyanu yẹn gangan ńlá sí ń sọ pé káwọn èèyàn wá sọ́dọ̀ Kristi o. Ṣé rí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ràn, tọ́pọ̀lọpọ̀ máa ń sùn lọ nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀, òun gangan ló ṣe pàtàkì jù. Ó sọ wípé tí òun ò bá mọ òtí, Pọ́ọ̀lù ló ń sọ yìí, kò ń ṣèyàn lásán o. Pọ́ọ̀lù lẹni tó ń sọ̀rọ̀ yìí, ọ̀kan nínú àwọn àpòsólì tó ṣe pàtàkì jù nínú Bíbélì lẹni tó ń sọ̀rọ̀ yìí. Ó ní pé kó má ba àsàrí lásán. Ìyẹn ni pé tí òun bá ṣe òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ló ń wàásù, tí òun ṣe òtítọ́ ìyìn rere Kristi, tí òun ṣe ti oore ọ̀fẹ́ Kristi ní tòótọ́, ó sáré lásán nìyẹn. Jésù á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí n ka àwọn kan tá a kọ sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ìgbà mìíràn wà tí àwọn kan máa ń sọ wípé kí á gba ẹ̀mí Ọlọ́run nìkan láàyè láti kọ́ wa ní ọ̀rọ̀ rẹ̀.
Wọ́n máa ń tọ́ka sí nǹkan tí Jésù sọ nípa iṣẹ́ ìránṣẹ́ ẹ̀mí mímọ́. Ìgbà míì wà tó jẹ́ wípé mo ti rántí ìgbà kan tó jẹ́ pé à ń ṣe ìkọ́ni lórí Facebook. Nígbà tá a ṣe ìkọ́ni yẹn lórí Facebook, lèèyàn kan bá wá bẹ̀ ló wá fẹ́ fi kọ́mẹ̀ntì kan síbẹ̀. Ẹni yẹn ṣẹ̀ṣẹ̀ gbọ́ ìkọ́ni wa ni, ó dá mi lójú pé bóyá ìgbà àkọ́kọ́ tó tiẹ̀ kọ́kọ́ gbọ́ ìkọ́ni tá à ń ṣe, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá à ń ṣe rí nìyẹn. Ó ní pé kí ẹnikẹ́ni kó má ṣe gbìyànjú láti tú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣé mọ̀ pé àwọn irọ́, àwọn èké tí wọ́n fi ń tan ọ̀pọ̀lọpọ̀ jẹ nìyẹn. Ẹlòmíì sì wà tó jẹ́ wípé á gbà yẹn gbọ́. Ẹlòmíì wà tó jẹ́ pé á gbàgbọ́ nù wípé kò á fún ẹnikẹ́ni láǹfààní láti ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín lè sọ pé kò ṣeé ṣe kéèyàn gbà yẹn gbọ́. Àwọn kan wà tí wọ́n gbà yẹn gbọ́. Á sọ fún wọn pé kí ẹnikẹ́ni kó má ṣe gbìyànjú láti ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run. Á sì gbàgbọ́. Á sì gbàgbọ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run fún àlàyé ló wà fún. Àti pé jù bẹ́ẹ̀ lọ, ẹlòmíì wà tí wọ́n sọ, ẹlòmíì tó wà tí wọ́n sọ wípé ẹ gba ẹ̀mí Ọlọ́run láàyè láti ṣàlàyé fún yín. Ṣé rí ìgbà míì wà tó jẹ́ wípé ọ̀rọ̀ ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run, wọ́n tún máa ń fi ń kó àwọn èèyàn lómi ọbẹ̀ lọ nígbà míì. Nítorí pé wọ́n gbàgbọ́ wípé nǹkan tó bá ti ṣe nǹkan ẹ̀mí á jẹ́ pé kò ṣeé ṣàlàyé nìyẹn. Rárá, nǹkan tó wà nínú Bíbélì nǹkan ẹ̀mí ni. Síbẹ̀síbẹ̀ a kọ́ fún àlàyé ni, kó lè yé wa la fi kọ́. Nǹkan tá a bá kọ sílẹ̀ tó pé téèyàn bá kà kò lè yé èèyàn, á jẹ́ pé nǹkan yẹn gan ò ní ìtumọ̀ nìyẹn. Nítorí náà, torí kó lè yé wa lọ́lọ́run fi fún àwọn tí ó fún ní ìṣípayá láti kọ́ sílẹ̀ pé tá a bá kà pé yóò yé wa. Bẹ́ẹ̀ ni, nítorí náà ẹlòmíì á sọ wípé a máa kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, á sọ wípé nǹkan tí Ọlọ́run sọ fún mi pé ó jẹ́ ìtumọ̀ ẹsẹ̀ ìlélẹ̀. Ẹ ó rí i pé tẹ bá ṣàkíyèsí lẹ́ pé látìgbà tá a ti máa ń ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kò sígbà tí mo sọ fún yín bẹ́ẹ̀ rí wípé ẹ̀mí Ọlọ́run fi hàn mí wípé àlàyé ẹsẹ̀ ìlélẹ̀. Mi ò sọ rí, mi ò sọ nínú ẹ̀kọ́ kankan rí. Ó ní ìdí ẹ̀, mo mọ̀ mọ̀ má màmá sọ̀rọ̀ ẹ̀ ni. Ìdí ẹ̀ ò ní wípé ṣé rí tẹ́ ẹ bá ti tí oníwàásù tàbí ẹni tó bá ń kọ́ ẹ̀kọ́, tó bá ń ṣe ìkọ́ni ọ̀rọ̀ Ọlọ́run, ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ gbogbo nǹkan tí mò ń sọ yìí, torí àwa tó jẹ́ pé a wà nínú ìjọ tó sì jẹ́ wípé a máa ń kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Mo fẹ́ kẹ́ gbọ́ mi yé lórí nǹkan tí mò ń sọ yìí. Tá a bá ti sọ fáwọn èèyàn tó jẹ́ pé ìkọ́ni là ń ṣe o, iṣẹ́ ìránṣẹ́ mi wà tó jẹ́ pé a lè sọ pé báyìí ni Olúwa wí, ìyẹn wà, bóyá bí àsọtẹ́lẹ̀ bí ọkọ̀ kan yẹn yàtọ̀. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ yìí, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀ ń ṣe ìkọ́ni, ẹ̀ ń ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tá a bá ti sọ fún àwọn èèyàn wípé nǹkan tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé nǹkan ìtumọ̀ sí lélẹ̀, kí ni nǹkan tá a ṣe yẹn? Ìyẹn ni pé à ń sọ fún wọn pé kí wọ́n má ronú mọ́, wípé ẹ má rò nǹkan tó túmọ̀ sí lélẹ̀. Ó ọ̀pọ̀lọpọ̀ gbà tí wọ́n má sì sọ bẹ́ẹ̀, ó lè má ba nǹkan, ó lè má bá ohun nǹkan tí Bíbélì sọ mu gan, ó lè má bá òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run mu gan nígbà míì. Nítorí pé ṣe bí èèyàn ṣe ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run náà, ó ní í ṣe pẹ̀lú òye ènìyàn gan nípa Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, bí èèyàn ṣe ń gbọ́ àti bí èèyàn ṣe ń sọ jáde, ó ní í ṣe pẹ̀lú òye èèyàn nípa ọ̀rọ̀ Ọlọ́run, nípa Ọlọ́run àti nípa ẹ̀mí rẹ̀. Mi ò máa ṣàlàyé yẹn dáadáa nínú ẹ̀kọ́ tó ń bọ̀, nítorí pé ẹ̀kọ́ tó ń bọ̀ gùn dáadáa. Yẹn ni pé àkórí ẹ̀kọ́ tó ń bọ̀, ogun yẹn gùn dáadáa, ọjọ́ bíi 25, 25 days la ó fi ṣe ẹ̀kọ́ tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí mímọ́ àti ẹ̀bùn rẹ̀. Nínú ẹ̀ máa ṣàlàyé dáadáa nípa nǹkan tí mò ń sọ yìí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní ìsìn òun ni wípé téèyàn bá ń ṣe ìkọ́ni ọ̀rọ̀ Ọlọ́run, àìsọ wípé ẹ̀mí Ọlọ́run sọ pé ìtumọ̀ kẹ́ni ìlélẹ̀ rárá. Ẹ jẹ́ káwọn èèyàn ronú, ẹ gba àwọn ènìyàn ní, ẹ gba àwọn èèyàn láàyè láti ronú. Tó bá jẹ́ wípé Ọlọ́run ò fẹ́ kí, Ọlọ́run kàn fẹ́ ṣe ní ìkọ̀kọ̀, ó kàn fi nǹkan ìkọ̀kọ̀ hàn wá tí ò ní fi hàn àwọn yòókù ni, kí wá lóde tó fi gba ìjọ Ọlọ́run láàyè láti ní Bíbélì? Ìdí ẹ̀ tá fi ní Bíbélì ní fún kíkà, ìdí ẹ̀ nìyẹn tí ìwé fi wà. Ìwé, èèyàn ò lè mọ nǹkan tó wà nínú ìwé àyàfi tí èèyàn bá kà. Nítorí náà kíkà ni ìwé wà fún. Bíbélì sì lélẹ̀ ìwé ni. Ẹ gba àwọn ènìyàn ní, ẹ gba àwọn ènìyàn láàyè láti ronú nípa nǹkan tẹ́ ń kọ́ wọn, àti láti wo ẹsẹ̀ Bíbélì mìíràn, oríṣiríṣi àwọn abala Bíbélì mìíràn, wípé ṣé ó ṣe àtìlẹ́yìn fún nǹkan tẹ́ ń kọ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà mo fẹ́ sọ yẹn fún wa wípé lóòótọ́ lóòótọ́ máa sọ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ ni pé wọ́n sọ pé ẹ̀mí Ọlọ́run, wípé Bíbélì sọ wípé ẹ̀mí Ọlọ́run ṣàlàyé ohun gbogbo fún wa.
Lóòótọ́ lóòótọ́, Bíbélì sọ, wọ́n máa ń tọ́ka sí ìwé Jòhánù orí 14. Ẹ jẹ́ ká ìwé Jòhánù orí 14 yẹn, ẹsẹ̀ 26, ẹsẹ̀ 26. Ó ní ṣùgbọ́n olùtùnú náà, Ẹ̀mí Mímọ́, ẹni tí Baba yóò rán lé orúkọ mi, ó ní yóò kọ́ yín ní ohun gbogbo, yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín. Àwọn wo ló ń bá wí bẹ̀ yẹn? Ǹjẹ́ mọ̀ wípé àwọn ọmọlẹ́yìn Kristi, àwọn 12 tó wà ń bẹ̀ yẹn, àwọn ló ń bá wí? Nítorí pé ó sọ wípé ohun gbogbo tí mo ti sọ fún yín, ìyẹn òun ṣàwà o. Àwọn ni wọ́n wà ń bẹ̀ ń gbà yẹn. Ó àwọn nǹkan kan wà tó ti sọ fún wọn. Ó ní ẹ̀mí Ọlọ́run ó rán wọn létí àwọn nǹkan yẹn. Ṣé mo wá ń sọ wípé ẹsẹ̀ yẹn ò ní í ṣe pẹ̀lú àwa lónìí ni wípé ẹ̀mí Ọlọ́run ò kí ń rán wa létí nǹkan? Kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn o. Ṣùgbọ́n tá a bá wo ẹsẹ̀ yẹn gangan, nǹkan tí ẹsẹ̀ yẹn ń sọ, nǹkan tí Jésù Kristi ń sọ ń bẹ̀ yẹn, nígbà tó sọ wípé yóò rán yín létí nǹkan tí mo ti sọ fún yín, àwọn nǹkan kan wà tó ti sọ fún wọn. Ó wá sọ pé ẹ̀mí Ọlọ́run ó rán wọn létí, ìyẹn ni wípé yóò ṣàlàyé àwọn nǹkan yẹn fún wọn. A ó sì rí pé tá a bá wọnú ìwé sí àwọn àpòsítélì, a rí bí wọ́n ṣe sọ̀rọ̀ wípé ó yàtọ̀ sí bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ẹ̀mí Ọlọ́run ti rán wọn létí nǹkan yẹn, ó ti jẹ́ kí wọ́n ó lè sọ jáde fún àwọn ènìyàn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Mọ̀ pé oríṣiríṣi àwọn nǹkan ni mo sọ sílẹ̀ lẹ́yìn. Tá a bá ní ìbéèrè, a lè béèrè wọn, àti wípé a ó tún ṣàlàyé sí i bí a bá ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.